Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abíọ́dún Ìgè Gani Adams, ó mà ti ṣe bẹbẹ, ó ti ṣe bẹbẹ fún àwọn ọmọ Yorùbá kan. Bẹ́ẹ̀ làárẹ̀ ṣèlérí pé bẹ́ẹ̀ lòun yóò máa tẹ̀síwájú lọ lọ́dọọdún, nítorí pé Olódùmarè ó ti ṣe dáadáa fún òun, ó ti ṣe dáadáa fún òun, ó sì ti gbé òun lékè. Ìjẹ́ kí ni Ààrẹ Gani Adams kí ló ṣe lásìkò ayẹyẹ ọjọ́ ìbí ààrẹ tó wáyé lọ́jọ́rùú, ìyún ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí ti jẹ́ ọjọ́ àkọ́kọ́ ní oṣù karùn-ún? Ìní ààrẹ ló máa fún àwọn ọmọléèwé gíga, ló fún wọn ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé nípasẹ̀ àjọ aláàánú tó ń dá sílẹ̀, ìyún Ààrẹ Ọ̀nà Kakanfò Foundation Scholarship Scheme, ìlòun yóò ti máa fún gbogbo àwọn ọmọ Yorùbá mẹ́rin mẹ́rin lọ́dọọdún, lòun yóò ti máa fún wọn ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láti ràn wọ́n lọ́wọ́. Ààrẹ ní òun ti ń bá ètò ìbọ̀ láti ọdún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n tó ní lágbára Ọlọ́run látọdún tó ń bọ̀ òun yóò sọ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ náà, òun yóò tún fi ìkan lè yún pé kò ní jẹ́ akẹ́kọ̀ọ́ mẹ́rin mọ́, òun yóò sọ wọn di márùn-ún. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tó wáyé nínú gbọ̀ngàn tí wọ́n ń pè ní Summit Auditorium tó wà lágbègbè Aláùsá ní ìtòsí Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, Ààrẹ Gani Adams ní bóun báwo bóun ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé òun àti bóun ṣe dé ibi tóun dé báyìí, òun rí Olódùmarè dára sóun. Ó ní ìdí èyí lòun náà fi wò pé òun gbọ́dọ̀ ṣe nǹkan takuntakun, nǹkan tó jojú gbèsè fún àwọn ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá. Ó ní lára ẹ̀sìn ni pé ètò ẹ̀kọ́ kìí ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Ó ní báwọn ọmọ Yorùbá wọ́n bá ti ń tayọ nídìí ètò ẹ̀kọ́, ìdàgbàsókè yóò máa bá ilẹ̀ Yorùbá. Ó ní ìdí èyí lòun fi wò pé nínú ìwọ̀nba bíntín tọ́lọ́run fóun náà, kóun náà máa fi ṣàánú àwọn ọmọ Yorùbá, àwọn tó wà ní iléèwé, láti máa fún wọn ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ lábẹ́ àjọ aláàánú Ààrẹ Ọ̀nà Kakanfò Foundation Scholarship Scheme tó ń dá sílẹ̀. Ààrẹ wa jẹ́ kó di mímọ̀ wípé òun kò ní máa fún èèyàn mẹ́rin mẹ́rin mọ́ láti ọdún tó ń bọ̀ o, ó lóun yóò sọ di èèyàn márùn-ún nítorí pé ìfẹ́ ilẹ̀ Yorùbá ó wà lọ́kàn òun púpọ̀ púpọ̀. Àwọn mẹ́rin tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó fún ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọdún yìí òun ni Mary Pópóọlá láti iléèwé University of Lagos ní ìpínlẹ̀ Èkó, Adélọ́wọ̀ Símilolúwa láti iléèwé University of Ibadan, Ọmọ́sànyà Adéọlá láti iléèwé Èkìtì State University àti Fatiu Ọládọ̀sù láti iléèwé Kwara State University. Ní báyìí, Ààrẹ Gani Adams ó ti jẹ́ kó di mímọ̀ o wípé yàtọ̀ sí eléyìí, òun yóò tó mú ètò ààbò ilẹ̀ Yorùbá náà lọ́kùnkúndùn, tó sì dúpẹ́ lọ́pọ̀ ọ̀pọ̀ àwọn ọba àti àwọn èèyàn ńláńlá tó wáyé sí pẹ̀lú bó ṣe ní òun kò mọ̀ pé èrò tiẹ̀ máa pọ̀ tó bẹ́ẹ̀, nítorí pé ọ̀wọ́n gógó epo ó gba ìlú ní ọjọ́ tí àwọn ń ṣayẹyẹ náà, ṣùgbọ́n síbẹ̀ ọ̀pọ̀ èèyàn sì jáde wá láti wá bóun ṣẹ̀yẹ.